Yeah, still on the Mohbad issue, Mohbad issue. And Iyabo Ojo don finally come DJ Splash house. Make come see the DJ Splash. You remember say I tell una about this DJ Splash wey dey for Naira Marley house, wey be say the mama come later come pick am, wey be say the guy almost run this thing, head don dey turn, you know wetin dey do again, go just dey run up and down. Due to say wetin dem don give am for Marlians house, na him cause that one. Okay, I go still give una that video. As in that video, I don post am before. I go still put am for this place now. Make una watch am, listen to wetin mama talk. After we go meet Naira Marley, say Naira Marley come meet am, say make him give am the pikin, say him go take care of pikin. But later, later, the thing turn upside down. Okay, I go put the video for the back of this video now. Make una watch am. Then this is Iyabo Ojo trying to work on how to get concrete evidence against Naira Marley in order for us to get justice for Mohbad. Okay, guys, don't forget to subscribe, don't forget to like, don't forget to comment under this video, and don't forget to make sure say you share this video, make it go viral. God bless you as we work towards getting justice for Mohbad. Bye for now.
Welcome. How you doing?
Okay. All right.
You're welcome. Ojo, God bless you.
Ìyábọ̀ Òjó.
God bless you.
Jésù ṣe, you are welcome. Ẹ jókòó mà.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jókòó.
Ẹ jókòó sẹ́nu yẹn. Daddy, ẹ jókòó.
Yes.
Èmi ni ìyá DJ Splash táwọn èèyàn mọ̀ sí Matthew Adéròjú, táwọn èèyàn mọ̀ sí DJ Splash. Wọ́n gbogbo ọmọ Nàìjíríà gbà mí láti 2021. Ọ̀dọ̀ DJ sí kọ́nsì àbí kọ́nsì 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 iná ni o ló lọ, ló ti wí nígbà yẹn o. Tán dẹ̀ fún un lówó, wọ́n fún un ní 100,000 cash nígbà yẹn. So gbogbo wọn náà dẹ̀ like ẹ̀ pa ọmọ yìí pé ó good. So through yẹn, gbogbo wọn kódà wọ́n fún ní play káàkiri, wọ́n fún ní ẹ̀yìn Èkó show ní Lẹ́kì, wọ́n sàn gbé ọmọ yìí káàkiri, wọ́n fún ní show káàkiri ńgbà yẹn tí ẹ̀gbọ́n ẹ̀ máa ń tẹ̀lé káàkiri. Ọ̀dọ̀ Zlatan ní DJ ní Náírà ti pàdé ẹ̀ o, ní wọ́n bá ṣàlàyé fún gbà ọmọ yìí ló sì wà ní kíní bó ṣe meet pẹ̀lú ẹ̀ nìyẹn o. Kódà fídíò tó ń jọ ṣe nígbà yẹn ó wà tá a tún lè send tó ń jọ jó, ló ní wàá ó lọ́mọ yìí good gan-an ló bá sábà. Ìgbà tọmọ mi dẹ̀ dé ló dẹ̀ ṣàlàyé fún mi pé ẹnìkan Náírà, mi ò kú mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ ṣe fídíò call pẹ̀lú mi lọ́nà mọ́mì, ó ní ẹjọ́ ẹ yọ̀ǹda ọmọ yìí fóun, ẹ yọ̀ǹda mi náà, ọmọ yìí fẹ́ wọ school ni, iṣẹ́ tó kọ́ mu tó bá ti ń ṣiṣẹ́, torí daddy wọn ti kú, èmi nìkan náà ni mò ń dá gbé, ni mò ń dá fà. Mo ní iṣẹ́ tó kọ́ tó bá ti ń ṣiṣẹ́ dé, mo fẹ́ kọ́ ọmọ yìí wọ school ni, toró good gan. Àwọn onímọ̀mí ó ní kí n má worry o, ó ní gbogbo school tó fẹ́ lọ lóun máa rán nǹkan nǹkan, ó ní sóun fẹ́ kó máa bọ̀ wá sí ọ̀dọ̀ òun. By the time tó máa di pé ó máa lọ sọ́dọ̀ ẹ̀, tó bá dọ́dọ̀ ẹ̀ ló di pé mi ìbá rọ́mọ mi pè mọ́. Tá a bá pe nọ́mbà àní rí i pé kí n tó get ó pẹ́. Ìgbà tí mo get ẹ̀ dẹ̀ wọ́n pé Lẹ́kì tí wọ́n wà, tẹ́ ẹ̀ bá pè wọ́n ẹ̀ lè rí bí wọlé. Màmá pọ̀ mi, báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ? Ó ní mọ̀ mi kò sí problem gbò tí ẹ̀yà tó ń béèrè owó lọ́wọ́ mi, máa bọ̀ wálé bọ́rin o, bí ò bá ṣe nǹkan kan fún ẹ, máa bọ̀. Láti bẹ̀ ló sá di pé òun àti ẹ̀ wọ́n sá jọ ń kiri káàkiri níbo. Ohun tí mo sáré lẹ́yìn ìgbà yẹn ni lọmọ mi bá pè mí lọ́jọ́ kan, ló ní mummy mi, ẹ wá mú mi o, ẹ wá mú mi, nǹkan kan ń ṣe mí. Lọ́jọ́ yẹn, àbúrò Náírà yẹn, ọjọ́ yẹn ó bímọ, ìyàwó ẹ̀ bímọ, àbúrò ọkùnrin yẹn. Ọjọ́ némi, mummy, ẹ wá mú mi o, mi mọ tó ń ṣe mí o, nǹkan kan. Ah, kí ló ń ṣe ẹ́? Ah, ó ní ẹ sá máa wọ̀rọ̀, ó ní anybody, ah, ẹ má trust anybody o, àti Náírà àti gbọ́n, ẹ má trust ẹni ẹ bá ti rí ni ẹ máa mú. Ta ni mo wá ní, ta ni mo mọ̀? Mo ní, ah, báwo ló ṣe ń ṣe ẹ́? Ah, ó ní ẹ sá wàá mú un. Nígbà tí wọ́n ta fi máa dé Lẹ́kí níbi alẹ́, àsábà ní street kan, mi ò tẹ̀ mọ́ street yẹn, àti bá níta, àmọ́lé Náírà, àmọ́ ibì kan bá a ṣe gbé DJ Splash wá sílé nìyẹn o.
Láti gbà yẹn, wàhálà yìí pọ̀. A gbé lọ sí hospital, gbogbo ìwé hospital ló wà lọ́wọ́ mi. Agídí ni ló fi ń gba ńgbọ̀ya. Ó ní tó wọn bá rí náírà, wọn ò lè gbóògùn. Mo bá ń pe gbogbo àwọn ṣùgbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọmọ yìí tó wọn ò gbé call o. Ńgbò yá. Ìgbà tó rí pé mò ń mú nọ́mbà lórí fóònù ẹ̀, bọ́mọ mi ṣe yọ SIM nìyẹn, ló bá mú SIM lọ́ta, ló bá lọ fòkúta gún, ló bá kán SIM. Ah! Nígbà ó mú fóònù, ó là á mọ́lẹ̀. Gbogbo treatment wọn sá fún lọ hospital náà. Nígbà tá a tiẹ̀ wá ṣe treatment hospital yẹn tán, làbá tún lọ́mọ bá lọ́mọ mi lose memory ni ó máa wò báyìí, kò dá mi mọ̀. Á lóun ọmọ mi, kò mọ àbúrò, kò mọ nǹkan kan. Kò síbi ẹni tó gba 250,000 lọ́wọ́ mi, ẹni tó gba 150. Ah! Mo sáré, àwọn fíríjì tí mo tà, tí mo ní, mo tà á. Mo ní ṣọ́ọ̀bù ní Dáre. Àwọn fíríjì tẹ́ pé tí n bá fẹ́ tà ní 110 gan sí mi, kódà wọ́n á máa bẹ̀ mí ni mo tà á ní 55 ni mo ń sanwó ẹ̀ dànù. Wípé kí n lè rówó tọ́jú ọmọ mi. Asa try, try, try. Nígbà tó yá, iye ẹ̀ sì ṣí díẹ̀. Ilé tá à ń gbé, ó fẹ́ lọ kó sí kànga. Tí n bá fẹ́ jáde, mi ì rí bí jáde. Ṣọ́ọ̀bù, owó iná, gbogbo ẹ̀ gbèsè wà ń bẹ̀. Mi ì rí bí jáde, òun ni mò ń gbé káàkiri. Nígbà mo dé, bí mo ṣe fi mo bá dúró tì í, mo bá ń gbé káàkiri láti ìgbà yẹn. Ààrẹ nìkan àfi bọ̀bọ̀ Wizkid, ní bọ̀bọ̀ yẹn nìkan, producer àwọn ọmọ dáadáa ní. Ọjọ́ fún mi 15,000, níjọ́ 10 tí n bá ti pè é pé jọ̀ọ́, kò mà tiẹ̀ wá sí nǹkan kan. Ọmọ yẹn ní, "Mummy, ẹ má worry, ẹ send account number." Òun nìkan náà ni mo rí. Òun nìkan. Yẹn ní àwọn tí ṣe òun nìkan náà mo rí. Ìgbà tó yá, aṣàtọ́jú ẹ̀. Ìgbà tó yá, iye ẹ̀ tún sí díẹ̀. Lọmọ mi ó bá order Uber. Ní ó bá lọ, tó bá dalẹ́, ní ó bá gbé gbèsè dé ní Uber, ó ní 20,000, ní ó máa kiri káàkiri, ó lè ní gbóhùn lọ Lẹ́kì kan ṣe kinní kan. Àwọn eléyìí ò ní mọ̀ pé nǹkan ń ṣe. Àwọn eléyìí wọn ò ní mọ̀ pé nǹkan ń ṣe. Ní ó bá gbé Uber dé 20,000, máa máa lọ yáwó káàkiri gbogbo àdúgbò. Nígbà tó yá, ṣéènì la fi so ó mọ́lẹ̀. Wàhálà yìí pọ̀, bá wá fún lóògùn. Ṣé wá rí tó wá wà ń bẹ̀ ni pé, ah, DJ Splash kò gbóògùn o. Gbogbo ohun tá a bá fowó ṣe báyìí, à ní rí lò fún. Nígbà ó yá, ó ní àánú fún mi. Ó ní náírà nìkan ló lè fòun lóògùn o. Ó abáṣe yóò lóun nìkan lọ́yàn ló lè bóun sọ̀rọ̀ tóun máa gbọ́. La bá ń pè, mo bá pè ya náírà, mo ní ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Àwọn náà ní kò sí náírà lára ń di, kò sí náírà ńlé mi náà, àárò òògùn lò fún. Ó dẹ̀ ní tó wọn bá rí náírà, òun ò ní gba nǹkan kan lọ́wọ́ wa. Ọmọ yìí a sì wà ń bẹ̀. Tẹ́ bá rí, ó wà nínú ilé lọ́dọ̀ mi, kò lè jẹran, kò lè jẹja. Tí bá ṣe ń jẹ náà kò jẹ. A ṣe ń jẹ tiẹ̀ ni. Tó bá dá sọ̀rọ̀ lénìí, even mo tó ti ń process owó mi ta tún fẹ́ lọ ná. Owó tí mo fẹ́ gbà ní grooming kò tí ì bọ́ sí i ní láti sọ pé bóyá tóṣù yìí bá parí, a tún gbé lọ bò mí, ó wà nílé o. Ó wà nílé lọ́dọ̀ mi, kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí o, mi ròyìn tán. Nígbà kan mo ní máa lọ pé kíní máa lọ ṣe tani tani, mo ní mi lẹ́nìkan, ta ló fẹ́ gbèjà mi jà? Kò sẹ́ni tó fẹ́ gbèjà mi jà ohun tí ńgbà tọ́lọ́run ṣe dìde ìgbéníjà yìí o. Kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí o, owó ti tán, ó wà nínú ilé o. Ó wà nínú ilé lọ́dọ̀ mi o, kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí, kí wọ́n ṣàánú fún mi. Nígbà tó dọ̀hùn, irinṣẹ́, mo ti ra irinṣẹ́ DJ fún, ó kó irinṣẹ́ dọ́dọ̀ ẹ̀. Nígbà tó dẹ̀ yá, ó ní náírà náà ó ra irinṣẹ́ fún òun. Nígbà tí kinní ẹ̀ kọ́kọ́ ṣe, a máa sá lọ, a máa wá. Ó ló bá ń gbòjọ́ kan ló bá gbé Uber dé, ló kó gbogbo irinṣẹ́ wá sínú ilé mi. Ah, làbá ń gbò tó jọ́ kan ló lóun kó lọ o. Ah, yóò yarí mọ́ mi, gbogbo ará àdúgbò ló máa bá mi mú lọ tó ọ̀dà Uber, ó tún kó irinṣẹ́ lọ. Nígbà tó padà kó irinṣẹ́ lọ, àpadà rí irinṣẹ́ o. Wọ́n ti máa ń pe bọ̀bọ́ kan ní general, mi mọ̀ o. Nígbà tó sá, nígbà wọn tún ní àpadà wá níbì kan, àtọ hospital tó tún ní àtúpadà check up, ọmọ mi tún sá lọ. Ẹ̀mí yẹn yóò máa sọ fún un pé kò sí ohun tẹ́ fẹ́ ṣe, yóò máa sọ fún un pé àwọn ọmọ mi ẹ̀ ní plan báyìí o, àwọn ọmọ mi ẹ̀ ní plan báyìí. Kódà kẹ́ fẹ́ ṣe nǹkan á ti mọ̀. A ní ṣe rò kó wọn mọ gbogbo ohun tẹ́ ń plan ni. Ẹ fẹ́ mú un lọ síbì kan. Bí èèyàn bá wá, máa tí mo lọ gba 250,000 lọ́bọ̀ ti dé lónìí, ìwọ ló fẹ́ wò ó, kọ́kọ́ tọ́jú ara ẹ náà, òun ti mọ̀ ńgbà tó ń bọ̀. Gbogbo ẹ̀ ló ríran rí o. Gbogbo ẹ̀ lọmọ yìí ríran rí o. Tó bá tún kó irinṣẹ́ lọ, àárí irinṣẹ́ o. Laptop èyí tí mo rà fún